Tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní fi nà. Iná ò mójú ẹni ó dáa o. Iná ò mo pè ọ́. Ó yá, bá ń ṣe wọ́n bọ́ ṣẹṣẹ ṣojú.
Ó ti jáde nígboro títí títí, sinimá ńlá The Return of Alákìjà, ìpadàbọ̀ ẹni tí wọ́n sọ pókú.
Ọba Adégúnjú, wọ́n lòun oṣó, bẹ́ẹ̀ ló ń pa àjẹ́. Èmi àjẹ́ rẹ̀, àwọn ọmọ mi méjèèjì oṣó. Mo lọ ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Ó gbóná rìtìrìtì, ó dájú ìjà ìbọlẹ̀. Ṣeríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Corporate Pictures ló gbé jáde.
Ọjọ́ tí ewu bá wọlé tọ̀ ewu, ìjọ náà léwu ráyé mọ́.
Yé, ewu ti ká ewu rẹ mọ́nú sà. Ó kú bàbá ẹni tí ó gba ewu rẹ lọ́wọ́ ewu.
Àwa ní ọ̀gbàmùgbàmù, atẹ́gùn tó ṣòro gbámú.
Irọ́ lẹ́pà, irọ́ lẹ́pà.
Wọ́n sin òkú, wọn ò mọ̀ wípé ẹsẹ̀ ẹ yọ síta. Agbára ẹlẹ́yẹ jí òkú dìde. Ìpadàbọ̀ òkú Alákìjà ń jàbí àríra. The Return of Alákìjà.
Ẹ̀yin ìyá mi o, aṣọ wọn dà, ẹ ṣeun o.
Total Recall, Avenger, no retreat, no surrender. Òkú Alákìjà jíǹde. Ó di kìràkìtà eré àsádójúbọlẹ̀. Ìlú ò fararọ mọ́. Wọ́n ní kí wọ́n dáná sun Alákìjà mọ́lé tọmọtọmọ báyìí. Kókò tó gbomi ò gbẹ̀yìn, bẹ́ẹ̀ ni ó gbà ṣọṣọ. Ẹ wo sinimá titun Return of Alákìjà. Ó ti gbóná jù.
Ṣé o wá rí wíwá tó wáyé? Àjẹ́ ilé kọ̀ lẹ́bọ̀ lóògùn kọ̀, gbogbo orígun mẹ́rin àgbáyé wọ́n ti pọ̀ báyìí o.
Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ ló kọ sítórì yìí. Ṣìyànbọ́lá Face ló produce yẹ. Wàsíù Owó Yàgá ló direct yẹ. Starring Yinka Quadri, Péjú Ògúnmọ́lá, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Àbẹ̀ní Àgbọ̀n, Bíọ́lá Adébáyọ̀, Bọ̀bọ̀ bíi Ṣìyànbọ́lá Face, Fúnmi Sọ́nọ́lá Ìyá Àṣàpọ̀n, Bàbá Kúété, Sisi Quadri, Tósìn Ọláníyàn, Jamiu Azeez, Fúnmi Bankantoni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, The Return of Alákìjà, ó ti jáde báyìí. Marketed and distributed by Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Koma Road Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Sinimá titun The Return of Alákìjà. Agbára gbára gbàgbó sinimá tó gbóná rètírètí tó ta jẹnẹjẹnẹ bọ́ lẹ́ni. You can't afford to miss it. Grab your copy now, now, now.
Lẹ́nu rẹ sí mi.
Ẹ kí ni mo ti sọ?